I was told, I'm not sure, allegedly, that it was Guresi that brought Odumosu. Allegedly, I don't know how far that is true. But that they are falling out. Ẹ máa wòran o, mo fẹ́ kẹ́ rí bí wọ́n ṣe ń ṣe in this what we was originally meant to be justice for Mohbad until it was hijacked and turned to family affairs. Do you get it? And then we that stood tá ti ń sọ justice for Mohbad, how Mr. Muyiwa tí wọ́n fi scatter kìíní, tí wọ́n fi ṣe divide and rule, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí sọ di fracas. Divide and rule, wọ́n wá sọ di fracas. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú ọ̀tẹ̀. In the end sí, ṣé àwọn Aries tí wọ́n sọ pé Mr. Muyiwa kí ó má wà ní inú justice for Mohbad, ṣe ti rí i pé àwọn àṣírí kọ̀ọ̀kan ó ń tú?